Now showing on Yoruba Premium Plus.
Lẹ́nu ẹ̀, ọmọ mi.
Gbàgán. Àwìtán òṣèré o, àwìtán dákun, kí ni ọgàn kí ló já mọ́? Ah, olówó yẹn mọ̀ sọ lọ́hùn. Bẹ́ẹ̀ bá jọ́ lọ́hùn ni níṣẹ́ lẹ́pẹ́ kójó mọ́rọ̀. Abíọ́lá, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ o. Ah, dẹ́ẹ̀dẹ́ rẹ̀ ó ti ń pọ̀ jù, kí ni?
Èmi ló ń lárúkọ mọ́ lórí. Ọmọ mi.
Gbọ̀ngàn dákun, tó ń pe Jésù ń bọ̀ dání. Àbó fi ó fi bọ̀dá sẹ́yìn orúkọ Ọlọ́run. Ah,
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ni? Kí ni, kí ni?
Ọmọ mi. Ọmọ mi. Mo ṣe é lóore tán. O tún já mi lólè. O tún wá já mi lólè nìkan, o tún dúró tì mí báyìí pé kí ni mo fẹ́ ṣe fún ẹ?
Dákun, kí ló wàá ṣe gangan? Mo ní kí ló ṣe gangan gangan? Abíọ́lá, wo mi dáadáa o. Kò sí ohun tákùkọ gàgà rẹ ò fi kékeré mi ṣe. Wo bó o ti ń wò mí, bó o ti ń wà wáyìí, wo mi o, wo mi o, tún mi wò. Bó o ti ń wà wáyìí, àwa ní grace o, àwa ní grace tó pọ̀. Sórí ẹ̀sìn mẹ́lẹ́yìn grace wa, ó gùn gan-an, gbọ̀nàgbọ̀nà lókun rẹ̀ gùn. Kò sí ohun tẹ́ fà wá ṣe o. Bó kìíní sí kéré tó, kì í ṣe mímì fàdíyẹ yín. Kí ni? Wo bí tiẹ̀ sí ń wọ̀ yìí, níṣẹ́ ni inú rẹ̀ ń bí mi, inú rẹ̀ ń bí mi. Ah, ẹ̀yin ìyá mi ẹlẹ́wì ọmọ. Àṣọ tiẹ̀ lóògùn.
Mọ́mì.
Sọtán gbogbo rẹ náà ni.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Lọ́lá, out of my house! Ẹni òun lè gbé mo bẹ̀ ṣe. A ní mi ò kí ẹ̀ mọ́ sẹ́. Ó ti pa mí lábúrò, kí ló tún fẹ́ ṣe ju yẹn lọ? I don't care anymore. Desmond. Àgbákòlọ́lá. Kò sí nǹkan tó tún lè ṣe ju gbogbo ètò tí ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí lọ. Mi ò kí ẹ̀ mọ́.
Wọ́n ti bẹ̀rẹ̀ ni.
Ọ̀bẹ̀rẹ̀ kí ni ń bọ̀ lọ gbà lọ látàárọ̀?
Mò ń ṣunú ni. Mo ti fẹ́ ya gbogbo fún mi. Kó yá Máa bá ń fọlọ́n bàánú bí kí n má mẹ́sẹ̀ ara mi.
Pẹ̀lẹ́, ó yá já.
Keep pumping. Ó yá, come do your thing. Na game ti fẹ́ bẹ̀rẹ̀.
Oya, oya, ah, oya.
Má bínú, má bínú, má bínú.
Oya, oya.
Oya, oya, oya.
Oya.
Ó ti set báyìí. Oya.
Oya. Mo ti fẹ́ kọrin fáwọn adìyẹ. K-Pumpy ló ń bọ̀. K-Pumpy ti dé. Bọ́ládé bọ̀bọ̀. Mo ti fẹ́ kọrin. Oya, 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 everybody, ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Yeah. Tí adìyẹ bá ti fẹ́ bímọ.
Oh yes.
Ó máa kọ́kọ́ yẹ́yin. Ó máa yẹ́yin. Tó bá ti yẹ́yin tán, ó máa wá fọ́. Ó máa wá di ọmọ adìyẹ. Tádìyẹ bá dàgbà, a lè dín, a lè bọ̀, a lè roast ẹ̀, a lè tún fi ṣe chicken pie. Tí bá sọ pé adìyẹ, kẹ́ sọ pé kúkúrúkù. Adìyẹ, adìyẹ, kúkúrúkù, adìyẹ, kúkúrú. K-Pumpy ló sọ bẹ́ẹ̀. Kúkúrúkù, adìyẹ, adìyẹ, kúù, adìyẹ, adìyẹ, kúù, adìyẹ, kúkúrúkù, adìyẹ, kúkúrúkù, K-Pumpy, K-Pumpy, kúù.
Báyìí, oya, ẹja bẹ̀rẹ̀ game nísìnyí. Ok, oya, gbé bá díà lẹ, gbé bá díà báyìí. Ṣáájẹ́, ṣáájẹ́ sí bíbá.
Bádíà.
Ṣáájẹ́ rè.
Wọ́n sọ pé Bádíà máa Wọ́n ní Bádíà máa ń jẹun gan.
Bádíà ni. Bádíà ni, Bádíà.
Tí a fi lé Bádíà.
Tó bá ti jẹun jù, òun ló jẹ owó.
Àwa náà ti mọ̀ ní òtẹ́lẹ̀. ₦15 ní èmi ní o.
Àfo Bádíà.
Bádíà ni o.
Oṣù ọ̀jù. My hustle go pay. One day,
Bádíà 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 jẹ́ ń wo bádíà jẹ́ àgbàdo bádíà jẹ́ bádíà. Oya bádíà. Bádíà chop am. Bádíà mú jẹ. Bádíà mú jẹ.
Mo ṣe kirikiti.
Bádíà.
Sọ́rí bàdíà burú ni. Bàdíà jẹ́.
Bádíà.
Bàdíà jẹ́.
Bádíà.
Bàdíà jẹ́ o.
Bádíà K-pop ló ń ké. K-pop ló ń kọrin fún ẹ. K-pop. Bádíà.
Bàdíà. Níbo ni lọ ní ìsìn? Níbo ni lọ ní ìsìn yìí? Ṣé bẹ́ẹ̀ ló jẹ́ wà ní? Sórí bàdíà burú ni.
Tí mo ti ń struggle. Ọjọ́ ti pẹ́ tí mo ti ń hustle. As I dey struggle every day. Ọjọ́ ọjọ́ kan mo ṣì máa lówó. My hustle go pay.
Amaka.
Alájà.
Mo ti ṣe tán. Mo lọ lé mi, mo ti jẹun.
Alájà. Ó pọ̀ kẹ̀.
O ṣe. Àbíkẹ́bíkẹ́.
Wà nìyẹn.
Mercy, Mercy, kí ló dé?
Ẹ má bínú.
Ẹ kí wà.
Ẹ má bínú, ó dàárọ̀ mà. Alájà ẹ̀ dúró gba change o, ṣé ká máa wọ? Ẹ̀ṣẹ́ kú gbogbo gbà. Ṣé màámi? Ó pọ̀ kẹ̀.
Èló ni change wọn kù? Ah, ṣé bí gbogbo wa lọ fún ṣọ́ọ̀bù orúkọ mi gbàgbọ́.
Ìwọ ló sáàbù.
You've got to be bold, you've got to be tough and courageous. Family problems here and there. Bùkátà plenty left and right. You go just dey hustle up and down.
Ẹ Mercy, mo bóyá máa pe security kan tilẹ̀kùn yẹn àti close, anybody gbọ́dọ̀ wọlé mọ́. Àwọn kú gan là ń dúró dè. Tó tẹ́yìn bá ti fẹ́ lọ kú, ẹ jẹ́ ká mọ̀, a máa ṣí back door because a ti close. Ẹ̀yin náà là ń dọ́gbọ́n dúró dè.
Ọjọ́ ọjọ́ kan mo ṣì máa lówó.
Oúnjẹ pọ̀.
My hustle go pay. One day, one day, My hustle go jáwó.
White rice.
One day, oṣù ọdún.
Kí ló ń ṣe é báyìí tó ń ṣe báyìí? Tá down down, mo bóyá máa jẹ́ káwọn customer yẹn lọ, wọ́n ń lọ ṣá, wọ́n yẹn jókòó, orí náà tí wọ́n sọ di bàbàrà.
As usual now.
Lọ́jà rí as usual wo, ṣóre ló ń ṣe fún wa company yìí. Wọ́n máa ní ká kó oúnjẹ tó ṣẹ́kù o, wọn ò fẹ́ ta oúnjẹ ọjọ́ kejì, wọ́n fẹ́ rán lẹ̀ ká má jẹran. No, kí ni gbogbo rádaràda yẹn? Ọ̀nà normal day, inú tiẹ̀ náà tún máa ń dùn ẹ́, gbà ajá ẹ̀ ló fẹ́ jẹ, yá gbà, ó yá gbà. Oúnjẹ tèmi pọ̀, ó máa fowó kùn, ó máa fowó kùn.
Ìjọ tó ń jẹ máa ń kéré tí mo máa ń fún yín ní ₦200, ó ṣe sọ pé kí n ₦200 báyìí.
Mo lọ́jà rẹ, oúnjẹ pọ̀ lẹ́nu, kí ló ṣẹlẹ̀? Gbogbo wàhálà ìgò tẹ̀.
Gbà á ti má sọ pé mi ìfẹ́ ṣó fẹ́ jẹ ni.
Èmi kẹ̀ jẹ́ kẹ̀ Ọlọ́run máa jẹ. Ṣé o mọ̀ pé dignity wà nù labour ni? Mo máa wá òkè wò náà, ṣó rọrùn mi ni? Pápá tèmi lélẹ̀ fọ́ ni. Ṣé o rò pé kọ́kàn máa bú mi pé mi ò máa níṣẹ́ bóyá olóṣó lè yẹ mi ṣe ń wá ṣiṣẹ́ yìí? Èmi kẹ̀ ṣé mi jọ àwọn tí yà ti jẹ pa yìí?
Táwa ní ìyá jẹ.
Ṣé mo bá yàn sọ̀rọ̀?
Ṣé mi náà wá ń jẹ ní ṣe bá já mi ni?
Mo ti gbọ́ ẹ.
Tí bá fẹ́ ra oúnjẹ níta, mo mọ àwọn oúnjẹ gidi lajá mi ń jẹ, mo ṣe ń fún àwọn ajá mi.
Papa Mercy. Papa Mercy o.
Yẹ̀wé ẹlò ẹlò.
Papa Mercy.
Kí ló fariwo, ṣé ò sí?
Abeg, where the shano matches?
Matches.
Ah, kí ló dé? Gịnị? Èwo ni?
No be you ask No be you ask for matches?
Na there e dey.
So mo jẹ̀bi láti máa bẹ́ẹ̀ wá ibi tó wà.
Ah, Papa Mercy, how you go dey bá mi wá? Ah ah, no be me and you dey stay for this house? Mercy don comot, your son don comot. Ah, no be only me and you dey.
I be smoker.
Na me be the smoker. Abeg, biko nye m matches ka m eme ihe m chọrọ ime.
Biko kíni? Kébì máa bẹ́ẹ̀ wá matches láì ṣe pé mò ń mú kankan. Jóná, wetin you wan use matches for? Àbí ńgbà tó ní kí n máa wá ṣàdán kiri, kí ló fẹ́ fi ṣe? Wetin you wan use am for?
Wetin dem dey use matches for?
For iná dídá. Ìwọ use mọ́nà dídá ni.
See you, you no dey even shame sef.
Ìwọ.
You no dey shame? I even dey waste my time say I dey even dey talk to you. You, since when you marry me put for this house, if no be say na the work wey me I work, abi your pikin salary wey e bring, na im we dey take cook small small thing chop. You don ever give me money? Even the smallest wetin dem dey call am, Maggi, you bring the money?
Make I tell you truth, ọmọ mi ó ti ń play role kì í ṣe máa waste owó láti máa fún ẹ kó máa fi dáná. Tí n bá wá broke by style, ó pọ̀ jù fún wọn láti help ọkọ ẹ by style.
Why I go help you?
So you cannot help me?
Why I go help you? E think say na to carry agbada wear am everywhere na im be the thing.
Àìmọye ọkọ Ló jẹ́ wípé kò sówó lọ́wọ́ wọn tíyàwó wọn máa help wọn. Ìwọ help ọkọ tiẹ̀ tiẹ̀ àbí? Ó nígbà tó bá yé bá gbọ́ pé mo freestyle broke.
Biko nye m. Oh, nye m matches biko nwoke a.
I no see matches, leave me alone. Kó rádà.
Ọtí wá ìjọ̀gbọ̀n mi o.
Mú lórí mi.
Kí n mú. Àwọn imú lórí ẹ o. Mú mú ọ̀dọ̀.
Ó fẹ́ ra mi kò. Màá nà ẹ̀ ká màá nà ẹ̀ dẹ́ káwọn ọmọ yẹn tó dé.
Balẹ̀, ẹ kú ilé o.
Ọmọ ológun.
Balẹ̀.
What did you just say? Kí ló wí sí?
Mo ní balẹ̀, ẹ kú ilé.
Baálẹ̀, ẹ kú ilé o. Ẹ sọ pé ó dàbí remix, ó dẹ̀ máa ṣe lò.
Ah, balẹ̀! Ó tọ́ ni o. Ó tọ́ ni mo lè fi ṣe track 5 nínú album mi tó fẹ́. Ah, ó wàláì, ó wọlé o.
Gbé wò lọ.
Balẹ̀, ẹ kú ilé o, balẹ̀, ẹ kú ilé o. K-Pumpy ṣe so, balẹ̀, ẹ kú ilé o. Màlẹ̀ náà dúró síbẹ̀.
Máa kú òun gẹ̀.
Ah, ó fún ẹ jẹ ní náà. Ṣé bí wọn náà jẹ́ ń bẹ̀ ni? Continue, please.
K-Pumpy ṣe so, balẹ̀, ẹ kú ilé o. K-Pumpy, K-Pumpy.
Orí ó fún ẹ jẹ.
Ah! Messi ti gbóúnjẹ dé, ẹ̀gbọ́n mi ti gbóúnjẹ dé. Wọ́n gbóúnjẹ dé, dé, dé. Wọ́n gbóúnjẹ wọlé. Messi ẹ̀gbọ́n K-Pumpy ó gbó ó gbèdé ẹ ẹ ó gbèdé.
Hello, please, please. Stop lyrics. Stop lyrics. This is the time of.
K-Pumpy ó gbèdé.
No, kí ló fẹ́ bàjẹ́?
Na
Nǹkan á bàjẹ́ sí i.
Kí ló bàjẹ́?
So díẹ̀, we tá n bá lọ tẹ́lẹ̀ ọ̀tọ̀.
Kí ló bàjẹ́?
Mistakes tó dé báyìí fẹ́ take control.
Control fún.
Get me the food, please. It's time of.
Biko
K-Pumpy ṣe so. K-Pumpy ṣe.
A ní kò forin lẹ̀ this time, mi ò lè listen mọ́. Oúnjẹ ti dé.
Balẹ̀.
Hello, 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 hello.
Wait now, wait.
Hello. You are welcome.
Wait now. I'm in charge of the food.
No, in charge of what? In charge of.
Is in charge.
Ọbẹ̀ tẹ o.
Mercy! Mercy!
Ọbẹ̀ kí n tiẹ̀ bí.
Mercy, dídé.
Màá ti máa jẹ́ lójú o. Oúnjẹ ìbádàmú.
Mercy, hold your
Oúnjẹ ìbádàmú.
Mercy, Mercy, hold your father o. Mercy, hold your father. Àgbàyà ni yín o, àgbàyà ni yín, àgbàyà ni yín.
K-Pumpy ṣe so. K-Pumpy ṣe so.
Go and bring the rice.
You want problem?
Ayé dorí kodò.
It's okay. Ah.
Ayé yìí, ayé yìí, ayé yìí dorí kodò.
Ọlọ́run ti ẹ̀ ṣe kí mi gan ríṣẹ́ níbi tí wọ́n ti ń ta oúnjẹ. Ìsìlámù ṣé kò sáyè ni.
Ibi tó bá rí dé ló máa rí mọ́.
Kọ́ládé, Kọ́ládé, are you listening to yourself? Ṣé o tiẹ̀ gbàdúrà kó jẹ́ nǹkan gidi nílé ayé, àbó rò pé o lè jẹ́ o lè dèèyàn ni? Kó máa ṣiṣẹ́ níbi tó ti ń tó oúnjẹ ló fi sínú àdúrà.
Kò sóhun tójú onírí tán. Rọ́bọ̀rẹ́bẹ́ òṣì.
You no get meat.
Ara tá a máa ra yọ. Rọ́bọ̀rẹ́bẹ́ kí ló fò ṣì kan.
Mercy. God will provide for you. If not because of you.
Lẹ́ ń wò kiri. Rọ́bọ̀rẹ́bẹ́. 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 Rọ́bọ̀rẹ́bẹ́.
Ah, ah, ẹ wá fẹ́ gba, ẹ fẹ́ gba 150 lọ́wọ́ ẹ̀ torí kí ni? Ẹ má dáhùn o.
Wọ́n ṣe 200.
200 gan ló yẹ kí n gbà.
It's a lie, it's a lie. ₦100 ní láti tẹ̀sí wọ́n yẹn. ₦100 ní.
Oh, it's okay now.
Mi ní mind business mi, mi ní mind business mi. Bẹ́ẹ̀ máa ń ba Nàìjíríà jẹ́ náà nìyẹn. Kí ló ṣe?
Ah, get wetin wan sup for here now. Sórí girl yẹn, she's my girlfriend. Ó ṣe kúrò nílé mi láìpẹ́ yìí, ó dẹ̀ gbàgbé báàgì sọ́wọ́ mi, kò yẹ, and I need to give it to her right now. But boy yẹn, èmi àti o get some kind things wey go happen now tó yẹ pé ìwọ gan ní like ẹ, but kàn bá mi gbé fún, kò yẹ, máa gbé fún. She's a smart girl, kò yẹ, tó bá ti rí.
Bọ́ máa kàn ṣe gbà ẹ pé náà kò ṣáà kì í ṣọmọdé.
Àní mi ò fẹ́ kémi àti boy yẹn ríra, mi ò, I don't want it.
Ẹ what her name?
Ẹ Diola, I'm gonna smart babe, ó máa ti yé pé kò yẹ.
Oh, help o. My mama is hungry. My pale is hungry.
Abeg keep quiet. Wetin happen now?
Hey, Pumpy say, ah,
Ah, my pikin. Mercy.
Put down here. Put down here.
Wetin happen?
Ẹ wo ìgboro rẹ.
Put it down.
Wait, Mama, wait now.
Lele! Ah! Ah! Na for food dem dey see you.
Mercy, I wan tell you something. Next time, bring the food, bring it in time. Don't let me die before you bring the food.
Ah.
Yes, ó lè ti kú náà. Doctor sọ pé ẹ máa jẹun ní aago 6 àbí 7 alẹ́. And you are bringing the food very, very late.
Make we know wetin dey do am na. Ah, you no see him face?
But wait, wait,
Mo wà okay, ẹ ṣáà ẹ bá mi manage.
Wetin happen?
Ó wà bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Okay, no problem. Hey, excuse me, please. Fellow family members, leave the food.
I don leave am.
Now, I want everybody to listen attentively on this food.
Papa.
I, as chief commander of this house, I want to announce how we are going to eat the food.
No be only chief commander. Na Ebenezer Obey na you for see. Abeg, I no dey for Ah!
Leave am! And I will change it.
Na where food dey na dem dey see you. Abeg. I go slap you this night.
So you Too, you want problem. Follow my instruction and my order. Fellow family members again, I hereby order this food as the Grand Commander in Chief of the Federal Republic of this house. I hereby distribute the food into four places. But my own should be the first one. I pick my own, while the other will follow.
Because of wetin?
Because of the head of the house.
But wait,
Where the head?
Ó dà ìpọn lóúnjẹ náà sẹ́yìn àti ẹ̀jọ̀ ń gbélé rẹ̀ fi mọ̀ pé oúnjẹ lè.
E lean o. E lean o. No be like this e dey dey before.
Kò sí tó kàn mí kí ọ̀ṣà máa fọ ọmọ oúnjẹ tèmi and then ohun gbogbo bó ṣe wà yẹn ẹ filẹ̀ sí center by place.
Here anything do am. For food na there dem dey see you. Make we leave am here. Na for food na dem dey see you. Ah, wetin do am for here now?
If I place anything, nobody should touch it. I place this food here.
Now showing on Yoruba Premium Plus.
But sis, iṣẹ́ yẹn ẹ gbà nítorí pé ó kéré fún level yẹn. Tèmi bá gbà, ṣé bí kankan náà làwa méjèèjì?
Má sọ bẹ́ẹ̀ mọ́. Tú dànù. Sọ pé ó sọ bẹ́ẹ̀ mọ́. Tú dànù pátápátá. Sọ pé ó sọ bẹ́ẹ̀ mọ́. Má rò rárá. Má dábàá ẹ̀. Bọ́lẹ̀ bẹ́ẹ̀. I am Abiola Coker. And you are Ọmọ́wùnmí nobody. I am a global face. Mo ní huge fan base. Ta ló mọ̀ ẹ́? And what you do not know is that tí o bá gbaṣẹ́ yẹn, they will come back to me. And if they don't, you refer them back to me. Sórí distance tó wà láàrin àti and more ni mo fi jù ẹ́ lọ. Bí sọ́mọ ṣe jìnnà sí ilé, tí igi mú jìnnà sí torí ni mo fi jìnnà sí ẹ. So don't you dare sọ wípé ìkọ̀kan náà ni wàá mú.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
My hustle go pay one day.
Ó jẹ́ ń lọ sọ ẹrù ìyàtọ̀ ń gbé sí mi lọ́wọ́ tí mi mọ bí tó ti wá inú jàre. Ah, but ṣé màá kàn wá sọ ẹrù nù tí mi tiẹ̀ mọ nǹkan tó wà nù ẹ̀ ni? Ah, tẹ́lẹ̀rù bá wá ní ìdẹ́ tó bá jẹ́ nǹkan tó wà important. Yé! Kiri kiri, ẹ gbà mí! Powder! Ọjà máa ní ọjà lélẹ́yìí o. Yé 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 yé! Ah, ṣé kò séèyàn tó rí mi ṣá? Yẹn tètè lọ sọ́nù. Ah, ṣùgbọ́n tí n bá sọnù tó bá wá mi délé, tẹ́lẹ̀rù bá fẹ́ gbẹrù ẹ̀ ńkọ́, kí ni mo fẹ́ sọ? Ah, àbẹ̀rù wàhálà ò lélẹ̀. Kí ni mo máa ṣe o? Kí ni mo máa ṣe? Kí ni mo máa ṣe? Ah, àfi kí n tọ́jú ẹ̀ sínú ilé náà. Kó n tọ́jú ẹ̀ sínú ilé. Bóyá tó ní nǹkan máa wá gbà. Wo, èmi ò máa láìkí irú wàhálà báyìí, àbí irú ìwọ gan ni mo ti ẹ̀rín lé ní iná. Ah, ọjà. Ah, Oh, okay, mo ti ń lọ. Oúnjẹ náà.
Oh, ìyẹn ò lè work lẹ́ni. Èmi ti gbé fún security Malik, ó débi ń pa òun.
Amaka, stop now. Ṣeré ló ń ṣe ni. O gbóúnjẹ ajá mi fún security, o tún sọ pé o tún gbé tàbí kẹ. Kí why tó yẹ máa ṣe bẹ́ẹ̀ náà? Ṣé bówó tí mo máa fún yín lélẹ́yìí?
Ó dáa fẹ́ owó lè ní, ó wù mí kí n ṣe humanity.
Ah, stop it now, stop it now. Irú kí ló ń sọ yìí now? Ṣé kò ṣáà ti bẹ̀rẹ̀ sí máa jẹ́ kó lọ gbà lọ́wọ́ ẹ̀?
A ti fẹ́ jẹun, kò ní pẹ́ pọ̀ jù.
Ah, stop now. Irú wàkà wo ló wí now? Oúnjẹ wo mo fẹ́ fájá mi jẹ now?
Tó bá fún lẹ́ni wá fún lọ́jọ́ mi náà.
Àwọn ajá mi pọ̀, oúnjẹ mi ò lè yó wọn now. Oúnjẹ tèmi nìkan ò lè yó wọn.
Tó bá ṣiṣẹ́ restaurant kò ṣe fi máa pàdé ẹ̀ kú.
Amaka, nǹkan tó sọ yóò make sense, kò make sense.
Take it easy.
Sórí bí ó yẹ dàbẹ́ kójò fẹ́ rọ̀ nsìn, orin ni màá fi stop ẹ̀. Ṣé wọ́n bọ́rin mi ṣe ó yẹ. Bọ́lọ̀ ó ṣe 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 ó yá ó yá. Tún tupa tún tupa tún tukẹ́ tún tukẹ́. K-pop ti dé, K-pop ti dé. Kọ́ládé bọ̀bọ̀, Kọ́ládé bọ̀bọ̀, ó ti dé. Kọ́ládé bọ̀bọ̀, Kọ́ládé bọ̀bọ̀, Kọ́ládé bọ̀bọ̀. Rere. Go away. Rere. Go away. Èmi Kọ́ládé ti pàṣẹ fún ẹ. Èmi Kọ́ládé ti pàṣẹ fún ẹ. Bóyá kóra lọ, kó kóra lọ. Go away and rain another day. Rere. Go away. Kọ́ládé ló ń bọ́sẹ̀. Kọ́ládé ló ń pàṣẹ. Tí n bá sọ wípé Kọ́ládé bọ̀bọ̀ bọ̀bọ̀ bọ̀bọ̀, Kọ́ládé bọ̀bọ̀ bọ̀bọ̀ bọ̀bọ̀, rere, go away, rere, go away. Kọ́ládé bọ̀bọ̀, Kọ́ládé bọ̀bọ̀, Kọ́ládé bọ̀bọ̀, Kọ́ládé bọ̀bọ̀. K-pop is speaking. Pàdí mi! Ó jìnnà, ó jìnnà. Sori pé ó dẹ̀ kójú ẹ̀ ti lọ. Èmi celebrity ìyàwó tí ń dẹ́rù bà wèrè ẹ kí ló ṣe é? Ah, ó jìnnà pa, ó pọ̀, ó pọ̀. Bọ́dẹ̀ keep ẹ, jẹ́ ìfìyẹn lẹ̀, jẹ́ ìfìyẹn lẹ̀, má jẹ́ ń waste ẹ̀, má jẹ́ ń waste ẹ̀. Ó ṣe é, ó ṣe. Jẹ́ díẹ̀ ló ṣe. Má lọ wá o. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ké pọ́ǹpì ti dé.
Ó ń ṣe bíi superstar.
Èmi celebrity, ìràwọ̀ ọ̀sán tí ń bàgbà lẹ́rù.
Ó ṣe.
Má lọ wá o.
Kọ́ládé K-pọ́ǹpì ọmọ ológo.
Má lọ wá, má lọ wá, má lọ wá. Kọ́ládé bọ̀bọ̀ bọ̀bọ̀ bọ̀bọ̀, Kọ́ládé bọ̀bọ̀, ẹ ó bọ̀bọ̀. Ah! Mo ní ma fi ṣe manager mi. Náà rí bá. Bọ́lá ni manager.
K-Pumpy.
Báwo tó wà pa?
Ah ah, ìwà àtọmọ yìí ṣá, ó ga, ọ̀rọ̀ yóò tiẹ̀ wáyé wa mọ́ báyìí.
Ìtumọ̀.
Kí ni ìtumọ̀? Wọ́n sà ti fi sẹ̀yìn èèyàn sá, ìyẹn àtẹnu ẹ̀ sá. Ẹ dákun, ẹ má bínú. Kí ni tí mo ń ṣe ẹ̀yìn èèyàn tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ti róbìn àtọkùnrin papọ̀ báyìí ní sí nǹkan ẹyọkan tí mo ń bẹ lọ́pọlọ yín ni pé wọ́n ń fẹ́ra wọn?
O lè bá wọn wí púpọ̀, kò sọpọlọ ń bẹ ní mo pẹ́ ní tọ́pọlọ ẹ̀ bá ti kéré, bó ṣe máa máa ronú máa rí bákan.
Orí rẹ̀ sì kéré.
Orí rẹ̀ kéré.
Ah ah, ṣé wàá tiẹ̀ tí wàá fẹ́ bú mi tẹ́lẹ̀? Wẹ́ ọ̀rẹ́ òye ọ̀rẹ́ àkóbá ni òye ara wọn. Nǹkan tẹ́mi tí wàá fún gan ni pé flyer ni mo ní kí n mú wá fún ẹ. Take a look.
Owó tún lélẹ́yìí o.
Wo, àwọn group kan ló organize talent hunt show. Ẹni tó bá dẹ̀ fi lè win, ó máa gba 500,000.
Dúró náà, wọ́n wá talent níbi tẹ́mi wà, talent rè, talent rè, kí ló ṣe é èmi.
500,000 ni o. Mo dẹ̀ wo, mo wà ṣọ́ọ̀kì tó bá register fún kínní, ó dá mi lójú pa K-Pumpy ó máa win ní kínní yìí.
Mọ̀mọ́.
Ní sùúrù náà.
Ó win.
Òótọ́ mà ní 500,000.
Káàsì ni o, kì í ṣe pé wọ́n ràn lọ báńkì o.
Wo, first thing first, nǹkan tó máa kọ́kọ́ ṣe é sí ni pé wàá kọ́kọ́ lọ wá studio kan, wàá lọ ṣe record demo níbẹ̀. Tó bá ṣe tán, wo flyer yẹn dáadáa, wàá rí pé registration yẹn ti close.
Ah, òótọ́ ni, ó ti close.
So ó ti wọlé ti registration báyìí, and fee for that late registration is ₦10,000.
10,000 naira. Mo dẹ̀ máa win 500,000.
Ọlọ́run gbọ́.
Àyẹn kéré.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ọ̀la máa lọ síbẹ̀. Tí bá dẹ̀ ti lọ síbẹ̀, mo fẹ́ ká mú registration dání, ká dẹ̀ register straight.
10,000.
I swear.
Máa ọ̀dọ́ ti ṣe, máa pè é lọ́la.
K pumping.
Máa pè é lọ́la. Ah!
500K ni.
Ah!
500K ni.
Ah! Mo ti blow, mo ti gbiná, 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 mo ti gbiná. Bọ́láńlé, ó sọ nǹkan kan ni.
Èmi náà ronú pọ̀rọ̀ ayé tèmi náà ni.
Kí ló ṣe ilé ayé ẹ̀?
Tìbí wọ rèé nísìn, ìwọ ti ní tálẹ́ǹtì tó mọ̀ fi jẹun. Èmi rèé yìí ní tẹ́nàntì kankan, kò sí tálẹ́ǹtì, kò sí kankan fún mi. Bísínẹ́sì kan náà ní sàǹjà lórí mi rìn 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 rìn. Mo sì láì dí àkàn. Sórí bàbá ilé rí bíi ₦200,000 tí mo bẹ̀rẹ̀ kínní òun láàrin ọ̀sẹ̀ kan, á sì pa 5 million.
Bọ́ọ̀lù 200,000 fi pa 5 million.
Tí mo ti parọ́ fún ọ rí?
Ó parọ́ fún mi bọ́ ilé ìkànnì láyà.
Mi ń ṣeré wàhálà. Ọkàn jẹ́ pé sórí ìṣòro kan tó wà ń bẹ́ẹ̀ ni pé ó lò ó lọ ọlọ́ọ̀lá ìdíà ọ̀ ní nǹkan kan o. Owó iná ni wàhálà ń bo ní ti 200,000.
Bọ́ Bọ́láńlé, nígbà tó gbọ́ pé o máa fi 200,000 rí 5 million, ó yẹ kó ti wà náà, bó ṣe yíyá bó ṣe jíjí, ó yẹ kó ti wà náà.
Kí ṣe pé mi náà wà, mo ti gbìyànjú, mo ti wá sọ́tún wá sósì, kódà mo lọ ọ̀dọ̀ kí ló kọ àpàlà, ó ní bọ́wọ́n ọba ìyá mi pé nǹkan kọ́kọ́ kí ni tán máa ń kó lẹ́nu kọlátẹ́rà ń bo ní tìrí kọlátẹ́rà bá mi ọ̀rá táyà débi tí ọ̀rá kẹ̀kẹ́ kí ni kò lẹ̀.
Bọ́láńlé, ṣé nǹkan tó ń sọ ìdá ẹ lójú?
Wàláì wàláì tàláì, Jésù ń gbọ́, kódà mo lè fi ògùn rè tẹ̀bí mo fi ń gbá yìí kí n lè parọ́ fún ọ.
Ṣó dá ẹ lójú?
Ń rè wàláì.
Bọ́láńlé, tó bá jẹ́ ti kòlátẹ́rà yẹn, ìyẹn ò ṣe wàhálà o, àmọ́ ṣá máa rí 5 million ìgbà.
Ṣé ah ìsì ń dùn mí pọ́ gbà mí gbọ́ á rí sẹ́ ẹ̀ sórí kọ́ mọ́kànlá yóò gbàgbé pé mò ń sàsọdùn gan ni kò yọ a lè rí ju 5 million lọ, ṣùgbọ́n kákákàn fi mọ́ lórí 5 million pé 5 million láàrin ọ̀sẹ̀ kan á rí. Ọkọ̀ bá sì ti rẹ́rìn, èmi náà mọ̀ rẹ́rìn.
Bọ́láńlé, àti sóríire.
Kò sọ bẹ́ẹ̀ o.
Mo fẹ́ forin lé.
Ó bá sì ti forin lé, ah, ó ti ṣe é ṣe inú wọn.
Ìwọ mà ti rojú rere o.
Gbẹgẹ gé.
Èdùmàrè ti ṣẹ́gun fún wa. Èdùmàrè ti ṣẹ́gun fún wa.
Mọ́nẹ́jà, mọ́nẹ́jà,
Mọ́nẹ́jà Kọ́ládé ti rojú rere o. Ẹ wá bá wa yọ̀. Bọ̀lọ́ ti rojú rere o. Èdùmàrè ṣe mí dúró nọ́ka. Èmi kò fẹ́ jẹ díẹ̀ ni. Èdùmàrè ti ṣẹ́gun fún ọ. Bọ́láńlé ti rojú rere o.
Adé ni mo dé, I want to blow, Odele. Adé ni mo dé, I want to blow, Odele. Mo délé tán, mo wá dádé, I wanna blow, I wanna blow, I wanna blow. Mo délé tán, I wanna blow. Keep on PT blow, Odele tán, I wanna blow. Adé ni mo dé, mo délé dé, mo délé aládé, I wanna blow. I wanna, I wanna, I want to, I wanna, no, wanna, I want to blow, blow, I wanna. Adé ni mo dé, tó wá dé. Ah. Oh. Ah! Ẹ ti break nǹkan tí mo compose níbẹ̀ yẹn náà. Ah, àwọn ìgbà gbé inspiration yẹn wá mo ti ah oh.
Kọ́ládé, farabalẹ̀ náà. Ṣebí ọ̀rọ̀ inspiration náà mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Báwo mo fẹ́ ní inspiration gbà tẹ́ ń disturb? Mo fi gbogbo yín lẹ́bẹ̀ẹ́ mo wá síbẹ̀ tí wọ́n á ń disturb. Bàbá náà máa dé ìyẹn náà máa ní ìyá adé wá ṣe títẹ̀. Mo fẹ́ wọnú toilet lọ máa compose ní báyìí.
Kọ́ládé kúṣẹ́, bọ̀ orin tó ń kọ yìí gan-an, èmi rò pé hobby ló yẹ kó jẹ́, ó bá má fi ṣe, because ó mọ pé àwọn èèyàn lè máa sọ fún ẹ̀ ń ta ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́, but tí ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀ náà. Ọ̀rọ̀ orin ẹ̀ yìí náà mo fẹ́ bẹ̀ sọ. Ṣé ìwọ ò kí ń wá inspiration? Àti ọjọ́ mo ti máa ń notice ẹ̀, ò kí ń lá nǹkan kan, O kì í fa nǹkan kan, o kì í ò ń fa nǹkan kan náà, ò ń fi símú.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Èmi abínibí yàtọ̀ sí ability o, èmi natural, Ọlọ́run má jẹ́. Ń lọ kí wọ́n á lọ ya wèrè àbí? Ọlọ́run má jẹ́. Tẹ ìwọ̀n pàwọn tó máa ń sọ máa ya wèrè tó bá yá, mi ò ya wèrè, mi ò ṣe o.
Good, good, Ọlọ́run ò ní jẹ́, I reject it.
Abínibí yàtọ̀ sí ability, ìrẹ́ ẹ̀pẹ́ mọ́.
Ìwòtọ́ ni o ní talent gan, talent ẹ pọ̀ gan, ó pọ̀ gan. But it's actually a very good thing pé àbúrò mi ò kì í ṣe drugs, because kíní yẹn ò dáa o. Nǹkan tó ti ẹ̀ ń yà mí lẹ́nu ni pé pẹ̀lú bọ́n ṣe àwọn tó ń ṣe gan tó mọ̀ pé kò dáa, wọ́n sì tún ṣe.
Ẹ nà ṣe mọ̀ ni ibi kíní ẹ mọ̀ ṣẹ́ńgbò ni nǹkan máa mu, kò sí nǹkan tó gbogbo hard drugs, ó máa mu gbó weed, ó máa mu cocaine, ó máa gbogbo drugs ilé ayé.
Sẹ́ńgbò wo?
Sẹ́yìn orí bójú ẹ̀ ṣe máa ń rí tó máa ń rí all the time, sẹ́yìn ò mọ̀ pé ìyẹn kẹ ọ̀gá àwọn onígbó mà nìyẹn.
Níbí báyìí náà dẹ̀ ni ibo ló ti wá rà?
Ẹ nà. Mi ò mọ̀.
Definitely èèyàn kan gbọ́dọ̀ wà ní.
Ooo, ah, ẹ disturb me now. Mo ń lọ, máa lọ kàn, ẹ má wá síbi tí mo wà o. Adé ni mo dé, ó délé aládé, ó fẹ́ blow.
Sẹ́ńgbò àbí?
Ee, irú ọjọ́ ìlànà máa rí o. Mo gbọ́dọ̀ lọ kọjá èyí sí kàlẹ́ndà lọ́tọ̀. Ìwọ́n tẹ́ kó máa kọ máa kí mi lókèrè ni. Ó wá rí i pé ó wà closer and greet.
Ẹ̀yin náà rí pé ojú yín wálẹ̀ o. Ojú yín ló máa ń dẹ́rù bà mí. Ojú yín pọ́n gan. Ẹ̀ẹ́dẹ̀ kí n báyọ̀ ṣeré. Wọ́n dẹ̀ lè máa ń sẹ́ anybody ń gbòòrò.
Èmi ò mọ̀ pé tí bá ṣẹlẹ̀ ọ̀kan wọn bí ẹja ó ní padà wá.
Ẹ̀bọ̀ ẹ wá normal báyìí.
Mi ì normal, ṣé o ṣe pé fún mi? Tí bá ti normal, mo ti fẹ́ wà láì yẹn. Yẹ ẹ fẹ́ pa mí yẹn. Torí tó jẹ́ kí n normal, mi ò rí owó tó máa fi. Yes, owó ni, that's why mo wà dọ́lì.
Ojú yín ṣe tutù yìí ló normal náà.
Àwọn máa da fẹ́ kó normal, èmi ò lè normal láyé. Yes, tí n bá ti normal, mo ti finish ní ayé nìyẹn. O fẹ́ pa mí nìyẹn, tójú mi bá ti rọ̀. Mi ò láì gbọ́dọ̀ condition tí mo wà yìí. Mo ti wà yìí, tí bá rí ẹni àmọ̀tì lásán tó bá gba ojú mi kọjá ọmọ. Màá sẹ́gbó sókè rẹ̀ ló bá gbọ́. Sẹ́gbó.
Èmi ò wá lówó tẹ́yìn lè fi fa nǹkan o. Mi ò ní o.
Ah, kí ló máa ṣe é? Kò tó kan ló sọ ní dáhùn. Ìwọ fún mi tí bá ní dúpẹ́. Ah, fún mi. So nígbà mi tí ẹ bá fẹ́ 200, ó máa dàbí 100,000 ni. Yes, ìgbà mi tí wọ́n bá fẹ́ ní 200,000, kò ní wúlò bí 5,000. So ní èyí tó fẹ́ fún mi, ó wúlò 200,000 lọ, Ọlọ́run.
Ẹ fẹ́ kí lẹ fi ṣe?
Ah.
Owó kékeré.
Owó ayé ò ní dáa.
Ah, ayé tèmi máa dá o.
Ojú ojú ayé ojú ó farabalẹ̀ ní àdúrà káàkiri ló ń ṣe fún ẹ. So owó yìí sojú ẹ̀ ń sìn ẹ máa ló bá ní nǹkan tó máa fi ṣe. Wo ọmọ olówó bẹ̀, ọmọ olówó bẹ̀, ah, ìwọ ló wà bẹ̀ o gbọ́dọ̀ tó kà mí lóhùn. Ẹ ọ̀ya wà bá mi lọ sọ́dọ̀ ìyàpẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá mi gbà sẹ́yìn wa ó ti yẹ bàbá yẹn ti wà lábúrò.
Bàbá ti ní plug mi, ọ̀dà ya pẹ́lẹ́ mi ká lẹ́nu náà.
Ẹ tẹ́ kọ́ lọ ibẹ̀ yẹn náà tó bá dé àti ẹ̀ máa ó ti yẹ ah
Sẹ́gbò ẹ wò.
Àánú mẹ́ẹ̀sì aláì mo padà láàánú gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ rọra o, díẹ̀ díẹ̀ o.
Díẹ̀ díẹ̀.
Dá o, ẹ má ṣe mọ́ o.
Kí má ṣe kí ni mọ́? Ìyẹn ló gba ṣọ́ọ̀ṣì lọ́kọ̀ máa lọ wàásù. Ṣé mo jọ ọmọ pásítọ̀ ló jẹ́ mo jọ ọmọ wòlíì? If you are connoisseur of smoke, I will smoke you. Yes, if you are a drunkard, I will drunk you.
Màmá pẹlẹbẹ tí ò pẹlẹbẹ.
Báwo ni o, Mercy, ṣe wà?
Mo wà dáadáa. Mo kàn ń kọjá lọ ni mo wá ní pé kí n yà kí n kí yín.
Ó ṣe mo ìrí ẹ̀ ń kọjá ń jẹta o tiẹ̀ gbẹ̀gbẹ́ rárá.
Ẹ má bínú. Mò ń gbọ́ táwọn èèyàn tó wà níbí báyìí tó ń complain. Wọ́n sọ pé ọjà ò move dáadáa ní side ibi. Tọ̀dọ̀ yín kọ́, ṣó move?
Mo dúpẹ́ fọlọ́run, mò ń tà ń tèmi rọ́nà ń pa bẹ́ẹ̀ bá dẹ̀ torí ẹ̀ ní ọ́fíìsì ṣọ́ọ̀bù lẹ́wọ̀n ní lọ.
Èmi tẹ̀ wá ń wò pé tó bá pẹ̀lẹ́ wá àwọn businesses kéékèèké kan ẹ̀yẹ tẹ̀lé máa ṣe mọ́, bóyá tó máa máa mówó wá.
Ẹ tọ́ kí ẹja yẹn náà ni mo ṣì ń rò torí àárọ̀ Sunday àwọn èèyàn máa ń béèrè gan tó gbogbo àná ẹ̀ mo ṣì ń rò pé tí n bá tiẹ̀ rówó gba microfinance kéèyàn dẹ̀ tún lò pọ̀, á dẹ̀ máa ṣe é mọ́ra wọn pọ̀ tó máa máa yá ṣá torí kò sí ní street wa yìí rárá.
Èmi tẹ́ rò pé kò bá jẹ́ pé ọjà tí ò tiẹ̀ jẹ mọ́, bóyá bíi turkey yẹn tí ò jẹ mọ́ chicken, tí ò jẹ mọ́ gbogbo nǹkan tẹ̀ ń tàn bíbá ẹ lè ró dáadáa.
Màámi, màmá pẹlẹbẹ.
Tó máa yá ni máa ṣe mí lè ṣe ohun tí ò ní yá. Báwo sanjọ́?
Tó wà sanjọ́, kí ló fẹ́? Ẹ fún mi ní ginger bread kan bẹ́ẹ̀.
Ok.
Gingerbread.
Ginger bread ni máa fi yá pẹlẹbẹ rọra o.
Mo ń bọ̀ ọkọ mi, mo ń bọ̀.
Máa ní láti ṣe kíá o.
Owó dà?
Ah, mi ní fún yín lọ́wọ́.
Rárá o.
Ìyá náà. Ṣùgbọ́n ah, sister.
Hello Peter, báwo ni? Káàárọ̀. Mi ò gbọ́, ariwo clipper yẹn ò jẹ́ ń gbọ́. Ọjà yẹn ti lọlẹ̀, ó bá ń kó mi wá. Owó èyí tí mo tà ń jọ́ 2 ṣì wà lọ́nu. Tó bá dẹ̀ di Monday, wá wá gbowó èyí tí n bá tà ń weekend. Ó ṣe, má pẹ́ o. Ṣó ti gbọ́ mi dáadáa? Ariwo clipper yẹn ò jẹ́ ń gbọ́ ẹ. Tí ò bá gbọ́ mi, èmi ń gbọ́ ẹ. Bá ń kọjá yẹn wá. Ṣó ti gbọ́, ọkọ mi? Owó ti wà ńlẹ̀. Èyí tó bá kó wálé ní wàá gbowó ẹ̀ Monday. Ó ṣe, ó dàbọ̀.
Ẹyin kílé tó wá ní mọ́tẹ̀lé ọ.
O lè tẹ̀lé mọ́ kí bàbá yẹn láìkí obìnrin. Mo gbọ́dọ̀ mọ̀ nǹkan tó gbó tẹ́lẹ̀ wọn fọwọ́ pa á ń sìn.
Kò tọ́ tiẹ̀ níná torí ń dò ní iná ń ṣe rádaràda.
Wọ́n ṣáà dúró, rọra dúró o, fàdúrà sí mi lọ.
Lágbára Ọlọ́run, ó rí gbà. Kí wọn náà sì sọ̀rọ̀ dáadáa, sọ̀rọ̀ jẹ́jẹ́ ni o.
Mo ṣe kirikiti, mo ṣe kìràkìtà, mo ń hustle lójoojúmọ́. I will never give up, oh, me I no go tire. No retreat, no surrender. We go make am.
Ké pumping.
Ojú ẹni máa ń là á rí ọ̀nà.
Tí ní ọmọ mọ̀ pé bàbá àpàlà mọ̀ ń jẹ́. Ọ̀yá ó ṣe bí sí ọba pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ́ ilé farabalẹ̀ farabalẹ̀ sọfì plan àbí kò wọ́n kú báńsì ó pé ok.
Gbogbo ẹ̀ ló pé pátápátá.
Ah, àmọ́ ti rí. Ó pé.
Owó yẹn ń kọ́.
Àfarabalẹ̀, pépà ló kó wà, owó lọ fẹ́ gbà. Àmọ́ ṣe pé ilé yín lóru wá ni. 300,000.
Ṣé kí n kà tó?
Bọ́ bá wù ọ́, ṣébi wà fún olówó tí ò pé ni.
Ẹ jẹ́ má jẹ.
Ó pé pérépéré, kò sí ní tó sowó.
Tàbá ti wá dánwò yẹn padà máa gba.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan sir.
Ọlọ́run ló ṣeun. Ó dáa o, rọra o. Èmi náà wà lọ laminate gbogbo ẹ̀ báyìí. Máa kó nu pépà mi ń dàkà fọ̀ lé lórí torí aáyán.
Kọ́ládé bọ̀bọ̀, bọ̀bọ̀, Kọ́ládé bọ̀bọ̀, bọ̀bọ̀, Kọ́ládé bọ̀bọ̀, bọ̀bọ̀, Kọ́ládé bọ̀bọ̀, bọ̀bọ̀.
Kọ́ládé, Kọ́ládé bọ̀bọ̀ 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 bọ̀bọ̀.
Àti lọ́wọ́ Padà mẹ́kì.
Kọ́ládé kékọ̀ọ́.
Ó padà mẹ́kì ẹ̀.
Gbogbo àwọn tó láàní soríire. Ẹ á ti soríire o.
Ah! K-Pump don blow. K-Pump don get money. K-Pump.
Bí mo ṣe wà yìí, irú ọkùnrin tí mo fẹ́, ọkùnrin tó jẹ́ pé ó máa wà open sí mi, kò ní máa fi kankan pamọ́ fún mi. Ó mọ̀ pé mi àti èdè wa àjọsọ èdè kan náà, Ìgbò ni wọ, Yorùbá lè rí, but èdè ò matter as long as tó bá ti wà open, tó jẹ́ pé gbogbo bó ṣe ń wọlé tó ń jáde ó sọ fún mi, àwọn businesses ẹ̀ bó ṣe ń ṣe, ó open up fún mi, ẹ̀ I'll be happy.
Ló kéré gan-an. Ó kéré nínú nǹkan tí Ọlọ́run lè ṣe náà. Ṣòro tó bá jẹ́ tìyẹn ni inú kan báyìí ni mo máa fi báyìí. Gbogbo nǹkan tí màá ṣe báyìí máa jẹ́ kó mọ̀. Àkọ́kọ́ fẹ́ látòrí, mo ṣe máa gẹrun. Ó pẹ́ jù láàrin oṣù kan máa kọ́ ẹ̀ wọ́n ṣe ń gẹrun, màá fi package sí i. Ṣùgbọ́n táwọn èèyàn bá máa rí pé ah, obìnrin tó gẹrun, another package ni. Àkọ́ máa kó business, àì customer kan máa wọlé lọ́tún lọ́sì, ṣùgbọ́n.
Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ máa gẹrun ni? Mi ò sọ̀rọ̀ irun náà.
Kí ló wá sọ?
Àwọn nǹkan tó ń ṣe tó fi lówó náà, you be big boy. Ìwọ tó sọ pé bàbá ni ẹ, máa wo fóònù tó ń lò. Ó tún ní mọ́tò. Bábà bábà mélòó ní ìwọ rẹ tó ń gbèrú lifestyle tó ń gbé? Ilé ẹ tún fine, ilé ẹ tóbi.
Baby, you just wan know the whole truth, abi?
Yes.
Bí oníṣẹ́ méjì tí mo ń ṣe, iṣẹ́ kan àtòríṣe tí mo ń ṣe náà mo ń ṣe, máa ń torí àwọn tí kò súnmọ́ ṣe, máa straight irun, máa kẹrun fún wọn, fún wọn rí kékeré dáadáa. Okay, make I tell you the truth, you wan know the truth? You wan know how to get my car? Abi? See that car is so na packaging. See anybody wey dey this country now, this country wey we dey so, everybody dey package. Na so me sef dey package am. You see that motor so? Tó mọ báwo how we wan take put am o? Ọkọ sister mi, ọ̀rẹ́ ọkọ sister mi tó fẹ́ travel out, tó fẹ́ lọ sí London. So nígbà tó fẹ́ wá tó ń dispose àwọn ẹrù ẹ̀, ló wá sọ fún mi pé òun fẹ́ ta mọ́tò yẹn. He just give am chicken chicken change. Na him take carry that motor give me. See that iPhone too. See that my sister wey dey America, him friend friend wey dey America. That one looking na Canada that one dey. So I don dey follow am dey talk say, "Aunty, I no get phone, I no get phone, I no get phone." And he promise me. So he, at this December, tó dé ní December tó wálé last last year, ló wá fún mi ní iPhone 12 Plus.
Ah, pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ nìkan, pákéjì ló gbé ẹ dúró lọ́rọ̀ kan, ò fúyẹ́. Èmi ò fọ́kọ tó fúyẹ́ o. Èmi fẹ́ ọkọ tó jẹ́ pé ó ní owó lọ́wọ́, ṣùgbọ́n source of income ẹ̀ mo ní láti mọ̀. Ọ̀bọ̀yé sọ̀rọ̀ ní sí o lè gbé bùkátà mi nà.
Lẹ́nu ní bùkátà ẹ̀.
O ò lè gbé bùkátà mi, o ò lè gbé bùkátà mi torí bùkátà mi ó wúwo gan o.
Ṣé o gbogbo bùkátà ẹ̀ tó gbogbo ilé ayé? Mi máa bẹ́ẹ̀ gbé.
So owó bábà ló fẹ́ fi gbọ́ bùkátà mi.
You see where that money is coming from. Don't worry about it. You just keep spending.
Peter.
Tó bá di tí ìyàwó mi bá fẹ́ get mi, tó fẹ́ get àṣírí mi, tó fẹ́ mú mi báyìí. Ó ṣáà máa ṣe ọ̀hásù àti fúnfún fún mi. Ẹ́ máa ná gbogbo ilé ayé mi lórí obìnrin náà. Gbogbo nǹkan tí mo fi gbogbo ayé mi ṣiṣẹ́ fún, orí ẹ̀ ni mo máa ná sí. Wọ́n máa worry. You just keep spending. Spending, spending. Jẹ́ kí mi wà ní street kí n máa hustle. Hmm?
Peter, Peter, inú ẹ di jù. Inú ẹ ti di jù.
I'm open to you now.
Mo fẹ́ rà á sẹ́.
Ó fẹ́ ra oúnjẹ.
Ah, kí ló dé tẹ́ ń sọ Mercy ò fẹ́ ra oúnjẹ, ò fẹ́ ra oúnjẹ? Ah, ṣé owó kan mo ti fún yín yẹn? Èmi náà ti di customer nìyẹn jàre. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré jáde débì kan. Mi ní pẹ́ rárá, ẹ máa bá mi explain fún manager pé mo ní emergency.
Customer fẹ́ ọ̀há àti poundo yam.
Ọ̀há àná àmọ́.
Ọ̀há kù lẹ́ẹ̀kan náà.
Ẹ last portion ní Mercy ti rà yìí.
Nǹkan ni Mercy ra last portion.
Yes now.
Èmi náà ló ní mo rà.
Customer náà fẹ́ sanwó ni Mercy náà dẹ̀ sanwó. Sọ fún customer kó ra kó gba ọbẹ̀ míì.
Ó máa mọ ọjọ́ agbẹnu sọ́njàre ò ní jẹ́ ká sọ̀rọ̀ kó gbẹ́nu
Ó dà, mo ti gbọ́.
Máa sọ̀rọ̀.
Mú ọbẹ̀ mi, ṣé kí n lọ fi.
Ṣé bá ń ta oúnjẹ ni? Mo sanwó fún owó tí mo san leléyìí, mo rà á.
Ẹ bọ̀ tí wò kì í ṣe customer náà, ó yẹ káwa káwọn bá ṣe máa jẹ́ kí inú customer dùn, customer lọ́ọ́ lòun fẹ́.
Kí ni ṣèbọ̀ owó náà dẹ̀ lèmi náà dẹ̀.
Olù nonsense ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé kí manager gbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
Sọ kébì wá gbóúnjẹ tèmi sílẹ̀, oúnjẹ tí mo sanwó fún.
Ẹ ò lè mú ẹ̀gúsí àbí kò mọ́ kúrọ̀.
Ẹ kí customer náà mẹ́gùsí àbí kò mọ́ kúrọ̀ náà. Tó bá jọra.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ṣé sà, ẹ̀yin customer ni, customer fẹ́ ra ọ̀há. Mo dẹ̀ débi báyìí sí káàbùkẹ́ sáàbọ̀ ha, ó ní Mercy ti ra last portion. Ó ní kí Mercy gba ẹ̀gúsí àbí ẹni ọ̀dà tó bá fẹ́ rà. Èmi ti sọ fún customer pé ọ̀há wà. Wọ́n dẹ̀ sọ fún mi sí pé àwọn ò lè gbọ́ hálẹ̀. Mercy ò lè gbọ́ hálẹ̀, mi ò understand sir.
Ọ̀há ta ni? Mercy wọlé pé àwọn fẹ́ ọ̀há.
Mo ti sanwó owó rẹ̀.
Mo dẹ̀ ti gbé fún already before kí Amaka tó dé pé customer fẹ́ ọ̀há àti poundo yam ní kò sọ ọ̀há mọ́. Sọ fún customer pé ọbẹ̀ míì wà.
Mercy, gbọ́bẹ̀ fún customer jọ.
Manager, mi ò gbọ́ bẹ́ẹ̀ lẹ́ o, mi ò gbọ́ bẹ́ẹ̀ lẹ́, mi ti sanwó oúnjẹ, mi gbọ́ bẹ́ẹ̀ lẹ́ o.
Ok, o lè gbọ́ bẹ́ẹ̀ fún customer.
Mi ò gbọ́ àyè sílẹ̀.
Ok, don't worry, don't worry, follow me.
Wọ́n ní kò tẹ̀ láwọn.
Kò dáa o, kò dáa o, ó dẹ̀ ń ṣe bíi pé ẹlẹ́nì nìní ni ẹ́, ó ń ṣe bíi pé ẹlẹ́nì nìní ẹ́, ṣé kò sọ bẹ́ẹ̀
ni? O lè rẹ̀gúsí náà, o lè rẹ̀gúsí tó fẹ́ kí iléeṣẹ́ company tó bá ti bọ́ọ̀lù ẹ̀ máa sọ salary.
Èmi ò gbọ́ bẹ́ẹ̀ lẹ́ o, mi ò gbọ́ bẹ́ẹ̀ lẹ́ o.
Ọ̀há ẹ̀ tó fẹ́ lọ máa jẹ yẹn, lọ máa jẹ lé. I told you kó fún customer ní nǹkan, o ò lè fún. You can go, you can go, leave this place. I don't want to see you. Go, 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 go. Oh my God, I would like to deal with you. Oya, go, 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 go. Leave this place. Leave this place.
Bẹ́ẹ̀mi náà ti ń lọ ibi tí mo ti fẹ́ lọ gbọ́jà, ọjà tí mo ní mo fẹ́ mọ̀ ta, ibẹ̀ ni mo ń lọ.
Owó dé, owó dé.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi.
Owó dé.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi.
Owó dé.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi.
Ó lónà, àbí kí ló ní ẹni?
Èmi ò mọ̀ jó sí.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi, owó dé, ó bá mi, owó dé, owó dé. Ọ̀rẹ́ mi.
Èmi ò mọ̀ jó báyìí.
Ó dé nìyẹn.
Leave am, wetin dem call am, K pumpy abi K monkey? No be that man wey dey sing for dog, dey sing for chicken, dey sing for.
See, do you realize that you are talking to your husband?
Uh-huh. Uh-huh.
You realize you are talking to the head of the house.
Ẹ ńgbà náà nǹkan.
So you are telling me simply because I didn't give you money, so you cannot provide food.
When the head has decided to become the tail, and there is nothing we can do. Ah.
Wàá regret it.
Tí n bá fi ìbínú lọ fẹ́ very small girl, orí ẹ̀ máa gbé wá ní.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Èmi àti.
If you try it, if you try it, eh, shey you know me, I'm an Igbo woman o. I strong kakaraka for floor. If you bring any nonsense cherewere and some good here, well, I will show you. Máa ṣe ẹmẹ̀mù gudugudu wetin computer gudu.
Seven. Méje ni wọ́n.
Méjèèjì.
Gudugudu méje.
Máa ṣe fún ẹni.
Wà wá ṣe èmi àwa page èmi wá gọ̀ máa ṣe yàyà mẹ́fà.
Okay.
Orí ẹ̀ gbalẹ̀.
Because the ayé is here. Bẹ́ẹ̀ni, the ayé is seriously here. Did you put money down? Àbí méjì mkpịsị aka wee dowe food on top of the table?
Do you realize that you are talking to your husband?
Wait o, who dey there? Eh? Na who be this? Mercy! No, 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 na dream I dey dream. Mo lálàá ni, mo lálàá ni. Peter, Peter, wake up now, wake up now, wake up now.
You no dey dream joor, na me dey here.
Mercy! Na you I dey see so?
Na me dey here.
Oh, how you dey? How you dey? Ah, ah, thank God oh. Hey! Mercy and Mercy plus Mercy plus Mercy don follow me today. Come, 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 come. Hey! Na you I see today. Hey, inú mi dùn gan o, inú mi dùn.
Mi tún wá wá lásán o.
Hey.
Mo wá pẹ̀lú nǹkan tó like jùlọ.
Kí ni mo fẹ́ like ìwọ nìkan lọ láyé mi? Ní gbogbo ilé ayé mi, ìwọ nìkan ni mo nífẹ̀ẹ́ jù. Yeah, Aku. You don sabi my trick. Wetin dey inside? Hey! Oha soup! Oha! You don kill me! Hey! Mi jẹ́ kọ́kọ́ taste ẹ̀ náà kí tó mọ nǹkan tí mo máa ṣe náà. Mo tiẹ̀ trust yẹ. Ah! Mercy. You do well o. You do well. Orí mi o. This is so sweet. Oúnjẹ yìí dùn gan o.
Èmi gangan ni mo sè é fún ẹ.
Wọ́n kọ́kọ́ ló ṣe. Ah! O ti tán, o ti finish mi. Ọlọ́run, o ti finish mi. Sọ nǹkan tó bá ń fẹ́ fún mi. Gbogbo nǹkan tó bá ń fẹ́ kí n ṣe fún ẹ nílé ayé, gbogbo ẹ ni màá ṣe fún ẹ lónìí. Sọ nǹkan tó bá ń fẹ́ fún mi.
Ṣó dẹ́ lójú?
Ah!
Ah, Peter.
Ṣé mo máa parí ẹ̀ fún ẹ lánàá ni?
Peter, èmi ò fẹ́ kó fún mi lẹ́ja jẹ o. Mo fẹ́ kó kọ́ mi bó ṣe ń pẹja ni.
Ẹ̀kọ́ bọ́ yẹn pẹja. O lè pẹja, o ti lọ sókun rí.
Peter, káì náà, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn náà.
Èmi ò tẹja, mi mọ bó ṣe máa pọ̀ lẹ́ja jẹ.
Peter, link up. Mo fẹ́ kó link mọ́ business tó ń ṣe. Fún mi ní link now, connect me. Business tó ń ṣe tó fi dolówó tó wà òkè, ìwọ náà máa wo orílẹ̀ tó ń gbé.
Nǹkan connect ni mo business tẹ́mi ń ṣe.
Mo mọ̀ pé o ní side hustle.
Wọ́n náà mọ business tí mo ń ṣe, mọ̀ pé bàbá ni mí, everybody ló mọ̀ pé bàbá ni mo ń ṣe, mí ní business tí mo ń ṣe.
Peter, èèyàn kọ́ ni mò ń sọ, side hustle ẹ ni mò ń sọ, tó mọ̀ pé ó wà very secretive, ó dẹ̀ dàbí ò fẹ́ kí gbogbo èèyàn mọ̀ business tó ń ṣe tó fi ṣe side hustle, ètò fún ẹ lówó kankan. Peter, ṣó ní sọ fún mi ni? Peter. Peter.
Hey!
Ṣé o máa sọ fún mi àbó ní sọ?
Ọmọ àlìjà.
Ṣé o máa link me up àbó ní link?
Mo ti link ẹ o. Ah, Mercy, mo ti link ẹ o.
Oya, start talking.
Gbogbo ẹ̀ ni màá sọ fún ẹ.
Start talking, Peter.
Ọmọ àlìjà ma. No kill me, no kill me already.
Oya. Peter, sorry, sorry. Oya, sáré sọ kó tó kọ́ mi.
Ó dà náà. Ó ní business kan tí mò ń ṣe tí mi jẹ́ k'anybody mọ̀. Màá sọ fún ẹ.
O ṣe.
Mo ní ọ̀rẹ́ kan ní Aba. Ó ní owó. Business tó ń ṣe, èmi náà ń ṣe. Wọ́n mi jẹ́ káwọn èèyàn mọ̀. Ó máa ń ta òkìrìkà first grade, confirm wọn. Jọ tó bá bẹ̀rẹ̀ business òkìrìkà yìí láàárín ọdún kan.
Peter, stop jọ, òkìrìkà bíi ti báwo? Ṣókìrìkà business ni mò ń bẹ́ sọ ni?
Peter, kò dá o, kò dá o. Fúnra mi mo ṣe ọlá sùpì fún ẹ o.
You know, oh, like the business of Okereka.
Ìyẹn kọ́ mo ń sọ, ìyẹn kọ́ mo ń sọ, ìyẹn kọ́ mo ń sọ. Peter, kò dá o. Ó dẹ̀ mọ nǹkan tí mò ń sọ o.
Ǹda, jọ̀wọ́, fún ẹ another business. Eléyìí ní owó gidi lórí. Ìyẹn ọdún kan lè make owó. But eléyìí láàrin oṣù kan, lọ́rin oṣù kan, wàá máa ka mílíọ̀nù báyìí, wàá máa ka mílíọ̀nù báyìí ní nǹkan pépà ni.
Ìyẹn kankan ni mo sọ.
Ìyẹn máa fún ẹ sí. Sórí, wọ àwọn nǹkan tó ń fi ṣe ọbẹ̀ yìí, àwọn crayfish yìí, business tó ní owó lórí tòótọ́, máa connect ẹ pẹ̀lú sister mi. Sister mi gangan gangan ló máa ń provide.
Peter, stop! Ah, Peter, stop! Kí ló ń sọ? Òun sọ kiri òun sọ crayfish. Ṣé nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ nìyẹn ni? Ṣé bí mo nǹkan tí mò ń sọ? Fúnra mi mo sọ ọ̀sùn bí tí mo ṣe wàhálà gan o. Ìyá jẹ mí gan lórí ọ̀sùn tó ń jẹ yìí o. Peter, kò dá o. Peter, kò dá o.
Lọ́rọ̀ tó báyìí ò tún láìkí.
Fóònù ẹ̀ ring gbé.
Yes, right. Yeah, how far now? Any update? Okay. Tomorrow night. I no lele, no lele. Correct guy. Just send that, send that, send that. You don send that already? Okay, nice one, nice one. All right, man. Yeah. Mercy, sorry, oh, look at quickly check something. Okay. Baby.
Yeah.
Kí ló dé owó tí ń lọ ni?
Mo ò tí ì lọ.
Ah, dúró náà, ẹni tó ti orí ọbẹ̀ tó dùn báyìí, ó yẹ kí mi náà tẹ́sì níbẹ̀ náà, ọmọ alíjà.
Ó ṣe nǹkan kan fún mi. Ìfẹ́ gbogbo nǹkan tó ṣe fún mi dáadáa ni, mi ò bínú. Má worry.
Baby, I love you. Mercy, Mercy. Ọmọ dáadáa. Bá tiẹ̀ dúró, ẹni tó ṣe oúnjẹ tó dùn báyìí, kémi náà tiẹ̀ tún tẹ̀sí chef tó ṣe.
Gbogbo bí nìsín gbogbo yìí wọ́n fi sílì sí gbogbo ẹ̀yẹ yá ẹ́.
Ó dà bẹ́ẹ̀.
Ọ̀dà wo ni wọ́n rò pé wọ́n lè kun fence yìí náà? Torí fence gùn, ó sì ga.
Bẹ́ẹ̀ ni. Ẹ bàbá, ẹ ṣe kán ló bí yellow.
Yellow fún kẹ́.
Kó fi kún ni yóò jọ dáadáa tó bá fi yellow sí.
Sọ́jẹ́lé àwọn íńtánẹ́ẹ̀tì kí tó ọmọ àwọn tí ń lo yellow ni, kí ni máa ń ṣe ọ̀dọ̀ wọn sọ̀rọ̀ báyìí?
Ọ̀dà ẹ tá bá lo red nǹkan?
Ó ṣe lo green. Nígbà gbogbo ohun tó ọ̀dà tó ń kọ ọ̀dà àwọn onítánẹ́ẹ̀tì ni wọ́n ṣe fi brown ọ̀dà tí wọ́n fi kún. Ṣé wọ́n náà rí fence bó ṣe ga bí fence ẹ̀wọ̀n? Ṣé àwọn tó wá ṣe ẹ̀wọ̀n ọmọ tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni? Wọ́n bá kún ní bíi brown, yóò yọ, yóò sì lè keep dọ̀tí dáadáa.
Kí náà kún?
Ẹ ra o, ẹ pẹ̀lẹ́ o, àwa nu o.
Ẹjọ́ tá lẹ́bi rè?
Èmi ní landlord léyìí.
Mo ní ta ni yín?
Mo lé mi ní landlord léyìí.
Confirm.
Landlord ilé?
Ẹ bẹ́ẹ̀ ni.
Confirm.
Ilé èwo? Kò yé mi.
Ilé èwo ni lọ́nà Olúgbọ́n.
Lọ́sùn State náà kọ sí. Gbàtí ilé wà lọ́sùn, kílẹ̀ wá ṣe ń bí?
Ọ̀dà ilé mi mo ní.
Confirm.
Láìpẹ́ ìhun màá ta léyìí.
Confirm.
So ti yé yín?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mi ìbínú.
Bẹ́ẹ̀ ò sick?
Ah.
Because mi ò mọ̀dí tẹ́ fi lè wọnú ilé onílé kẹ́ ń pè nílé tiyín. Ẹ̀ẹ́dẹ̀ ya wèrè. Èmi landlord tó nílé yìí ni mo dúró ń bí. Ilé tẹ̀rí, èmi landlord ni mo dúró yìí.
Wetin happen?
So see me see trouble.
Wetin?
I saw them and I say, "Who are you? Are you looking for somebody?"
Ah.
They said they are the landlord.
Eh?
And I said, "Which house?" He said, "Yes, this house."
Baba, Baba, nínú ọ̀rọ̀ yín sìn, mo ti rí dájú pé ẹ̀yin ni former landlord.
This house?
Ẹ̀yin ni former landlord.
Una miss road.
Ada fún ẹ, may God be with you with that question.
Amen.
Ìwọ ń pè mí ní former landlord.
Former nìyí, ṣé ẹ mọ̀ ni?
Mo ti yé ẹ o.
Who is current landlord?
Ẹ jẹ́ gbé yín débẹ̀, ẹ jẹ́ gbé yín débẹ̀.
Sọ wọ́n kalẹ̀.
Pépà náà lè ń kà.
Tẹ́ tó bá gbẹ ya wèrè ẹ̀kọ́ fọ wọ́ bí ẹ wọnú ilé onílé, ẹ̀ ń wá inspect ẹ̀ ẹ láti bàtà ti wà nílé àti ń gbóhùn táwọn kan sọ̀rọ̀ kínní kan ẹ tú bí ẹ á ṣe kínní ee. Tí yóò bá jẹ́ pé wèrè ta lù yín, ẹ tètè ya fi ọ̀nà ta wẹ́lọ̀ kẹ́ máa lọ. Àfi báyìí pé nǹkan kan ń jẹun lórí yín. Ilé wo ni ilé yín?
Wo ọkùnrin yìí.
Bàbá, bàbá, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Pépà náà lè ń kà.
Bàbá ẹ̀ ń travel ni.
Bẹ́ẹ̀ ṣe wà yìí.
Kò ń gbé mi lẹ gbé mi lọ bó.
Ẹ̀gbọ́n tó fẹ́ sọ fún mi.
Ẹ yá mo gbọ́.
Ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí? Past landlord nìyẹn ṣe present. Ṣé lẹ́yìn tẹ́ ń wò yìí? Láìpẹ́ láì jìnnà, wọ́n á jogún lé.
Mo ti jẹ́ ni oṣù tó ní báyìí pẹ́ láì jìnnà máa jẹ́.
Ẹ má bínú bàbá, ìwọ pápá ìwọ nà ẹ ti jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ilé ìwò sẹ́sẹ́ ẹ fẹ́ tẹ ọ̀nà òun lẹ́fi jẹ́ lálọ́dún bí.
Ẹ ọbẹ̀ tá a bẹ́ẹ̀ ṣe béèrè ìbéèrè yẹn mo láìkè.
Ẹ mo gbọ́.
Sàn yín ó ti fi lé ìyàwó lọ́wọ́ tèmi. Ọjọ́ 7 lónìí tí ọ̀wá yìí ti rówó san màá ta lé ìdánù ni. Kódà tí táǹkì ti mẹ́mẹ́.
Ọmọ mi wo, ọmọ mi wo?
Ọmọ mi ò lẹ́bí.
Kọ́ládé. Mercy.
Ẹ Kọ́ládé ni akọ́lùsọ.
Kọ́lí boy.
Bẹ́ẹ̀ni.
Kọ́lí boy.
K pọ́ǹpì. Ó ní kó lè yé yín kó lè dá yín lójú ó ní.
Just call me Kọ́ládé.
Mo ti fọ́.
Ìwé wo rè?
Pílánì sọfẹ̀rì.
Ìwé ẹlẹ́rìí, ìwé ẹlẹ́rìí. Báwo ni ìwé ẹlẹ́sẹ̀ dánwò yìí?
Ẹsìn mẹ́yìn jọ. Ẹsìn mẹ́yìn.
Àfi Dáfídì tó ń bẹ́ẹ̀ mẹ́ gan. Yóò
kú. Wọ́n fọ́.
Kọ́ládé, Kọ́ládé, Kọ́ládé. Ṣé o mọ̀ wọn?
Akọ́lùsọ. K pumping kọ́sọ́mà dáadáa ni.
Akọ́lùsọ ọmọ.
K pumping kọ́sọ́mà dáadáa ni. Kọ́sọ́mà tèmi lélẹ́yìí.
Ní Kọ́ládé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kí ni ìwé ilé mi kí ló fi dí ọwọ́ máa ń tó gùn yìí? Ní àmì.
Kí ló dé? Sẹ́fẹ̀rì tẹ́ntẹ́n ni.
Ẹ̀rọ abẹ́ ṣe ẹ máa wẹ̀yìn yóò.
Ọ̀dà bẹ́ẹ̀ eré alẹ́ náà ni eré alẹ́ òṣùpá.
Orí yín ti burú akọ.
Ọ̀rẹ́ yìí.
Listen to me. Ìwé ilé mi kí ló fi dí ọwọ́ máa ń tó wọ?
Ẹ gbọ́ bí ṣe ń sọ̀rọ̀. Ẹ bá rí ní ìsọmọ pé bọ́ọ̀lù lónìí lé ní yàrá mẹ́ta pé olójogún nù léyìí o. Tí pariwo léyìí o ilé fámílì àtọ́jẹ́ pé yàrá mẹ́ta lójogún.
Gbogbo ẹ̀ láti bọ̀.
Ok, o ti research.
Yes.
O ti research history. Pátápátá. No problem. Wo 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 wo. Kí ni ìwé ilé yìí fi dí ọwọ́ máa ń tó gùn yìí?
Mo lọ mo wọ́n yá mi lówó ni wọ́n yá mi ní mo lọ yáwó ẹ lọ́wọ́ wọn wá ní pé kí n mú collateral wá.
Ó tán.
Wọ́n sọ bẹ́ẹ̀ bí.
Ẹ wọ́n ní collateral
Wọ́n fi collateral lé mi. O fi dúró.
Mo máa gbà padà lọ́wọ́.
Ó dẹ̀ sọ pé o máa gbá àbí.
Ẹ wo wo.
Ìwọ ta lé gbogbo ẹbí àbí?
Ẹ former landlord. Former landlord.
Never you call me that name in your life.
Ọ̀dà kò burú. Àwa ń lọ ọjọ́ 7 ni tí ó bá ti sí owó wọ́n ta lé ti táǹkì ti táǹkì.
Dọ́kúmẹ̀ntì lé nǹkan.
Èmi lọ́wọ́ mi yìí. Wo já ló ń tiẹ̀ jáde.
Gasikiani.
Kọ́ládé! Kọ́ládé! Ṣé o fẹ́ kí n sọ fún ẹ pé bó ṣe ń ṣe mí yìí ọmọ á ṣe é bẹ́ẹ̀? Ilé family.
Bàbá nu.
Kọ́ládé ìwọ.
Bàbá nu.
Mẹ́wàá ṣẹlẹ̀ o.
Bí mo ṣe ń bọ̀ mo pàdé bàbá kan báyìí. Wọ́n sọ pé àwọn fẹ́ kunlé, àwọn fẹ́ wọ apá ibì kan, àwọn máa ṣe.
Your brother have sell ilé.
Ilé wo nìkan?
Ó ti ta lé.
Yóò fẹ́ gbọ́. Àbúrò ẹ̀ ó ti fi ilé àríbísálà, ilé ẹyọ kan tó ti gbogbo ẹbí gbójúlé. Tọ́dẹ̀ fi mi ṣe àrólé lórí ẹ̀. Ọmọ òfò yìí ti lọ, ó ti lọ talé.
Kọ́ládé ò talé Ọlọ́run, Ọlọ́run gbọ́ mi.
Ọmọ àtàlé mọ́ ẹ lórí.
Kọ́ládé ò lè talé.
Ìwọ!
Kọ́ládé ìwọ náà sọ̀rọ̀, ẹ má jẹ́ kó rojọ́ mọ́ ẹlẹ́sẹ̀ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ọmọ ẹni ìbájọ ni
àlọ́ ya afẹ́yàwó àwa lọ yáwó lọ́wọ́ bàbá yẹn wá sọ pé a máa mú document ilẹ̀ kankan lè yà wá lówó yẹn. Mo dẹ̀ mi dẹ̀ fi pé bí ordinary paper mo dẹ̀ fún wọn pé a máa gba padà tá a bá ti fún wọn lówó yẹn.
Kọ́ládé ó fún ó gbé wẹlé.
Mo máa gbà padà lọ́wọ́ tó bá ṣe bí tó bá ti fún wọn máa mú.
Sórí òfò lọmọ ẹ máa ṣe, ọmọ ẹ òfò ló máa ṣe. Ó ta ilé, ó ta ilé
ẹbí. Ọmọ yín máa jẹ́ àjọbí ni. Èwo lọmọ mi aṣọ̀fọ̀ àjọbí ni. Ẹ wo ẹ má lè dìbọn mi o.
Èló lówó tó yá báyìí?
₦300,000.
Orí ẹ bàjẹ́, orí ẹ ò dá. Ìwọ irú owó bẹ́ẹ̀ ló fi yá ló fi yá ilé yìí. Àbí ó gba owó yẹn, irú owó òṣì bẹ́ẹ̀ yẹn ló wá ń gbé mi lẹ́mìí gbóná. Tí n bá sọ fún ẹ pé ọmọ á gbé ẹ lẹ́mìí gbóná nǹkan owó tí ò tó.
You no hear wetin he dey talk.
Bẹ́ẹ̀ I don't want to hear that rubbish. Ìwọ lọ fi ₦300 òfin gbé òṣèṣe odidi ilé wọnú ilé lọ ní ìsìnkí mo díjú lọ kó lọ sínú àpò ṣòkòtò mi jeans tí mo bọ́lẹ̀ mo fi kọ́ kínní lókè kó àwọn ₦500 tó wà ń bẹ̀.
You no hear wetin your son talk? He say na ₦300,000.
Thousand wà lẹ́yìn.
00000 tó pọ̀.
Mi mọ èṣù tó tì ẹ̀ láti lọ ṣàṣọ pé bẹ́ẹ̀ nìyà ń jẹ wá tó ni. Tí ìyá bá tiẹ̀ wá ń jẹ wá tó bẹ́ẹ̀, ṣé ₦300,000 ni? Ó dà, ibo ló fowó sí? Kí ló fowó ṣe? Owó dà? Lọ kówó jáde. 300,000. Kọ́ládé, Kọ́ládé, mo mọ̀ pa ní problem tó pọ̀ lóòótọ́, ṣùgbọ́n èèyàn ní pé kó wá lọ yáwó kó lọ fi wélé, lọ kówó tó yá jáde, lọ kó jáde ká dá padà ká gbà wélé.
Mi ò rí mọ́.
O ò rówó mọ́ bíi ti báwo ṣe bọ́n kó ₦300,000 fún ẹ.
Bọ́lọ̀ mi ò rí bọ́ọ̀lù ọmọ Bọ́láńlé òun.
Ese gịnị?
Hello, excuse me.
Ese gịnị?
Business kan pé kí n ká lọ yá pé.
Yeah! Onye bụ Bọ́láńlé biko?
Hello. O mú owó tí o fi lè dúró fún.
Ah, Kọ́ládé òpònú ni Kọ́ládé.
O lọ kó fóbìnrin àbí?
Ah! Kọ́ládé gọ̀.
Ó fẹ́ ṣe business kan ni wọ́n sọ pé business yẹn pé ó máa lówó tó kọ́ fẹ́ ká lọ.
Ah! Bàbá mi kọ́ ló bí Kọ́ládé, màmá mi kọ́ ló bí Kọ́ládé.
Kò ní dá fún yà ẹ̀. Wọ́n lọ ìmúmú. O lọ kó fi owó ṣe pẹ́ yẹ o fi lé dúró ọ̀dẹ̀ gbowó. O lọ kó fóbìnrin. O lọ kó fóbìnrin.
Tá bá ti make, tá bá ti jọ blow kó a máa jọ pín owó pé a máa jọ blow.
Ẹ jọ blow.
Pé a máa jọ make owó kó a máa dé a máa dé.
Ṣó ti blow báyìí?
Yes.
O blow?
Yes. Ojú mi wo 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 wo. Wo mi wo. Owó yẹn obìnrin yẹn sọ bẹ́ẹ̀ fún ẹ wípé kẹjọ lò ó kẹ lè blow.
Bọ́lá ní Bọ́lá ní sọ́mọ ẹbí.
The only gain to gain ni pé o ti blow already. Torí máa mọ bí wọ́n ṣe máa blow ẹ̀ lálẹ́ yìí láì ṣe pé owó olówó jáde. Ilé àríbi sálà, ilé gbogbo ẹbí, òfò ló máa ṣe, òfò lọ́mọ ẹ máa ṣe gbà bẹ́ẹ̀. Ọ ilé gbogbo ẹbí ó fi dúró.
Balẹ̀ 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 yẹ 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 balẹ̀ yẹ balẹ̀ yẹ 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 yẹ
Máa bá ìkọlẹ̀ oníjẹ.
Balẹ̀.
Báwo lọjà tó lọjà?
Boss, gbogbo ọ̀nà ti gbá kámú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. We are in business.
Wàá ṣeré.
Waka go. I go run through you. I say make you move. Move it. Down. Get down. Boss. See wetin I find o. I just dey check around. That's why I see this lady dey snoop around, dey sneak, dey listen to everything. Wey we dey talk for here?
Excuse me, sir.
Who be you?
Boss.
Start talking.
I can explain myself.
Orí ẹ ti dàrú, ta ni boss ẹ? Who be your boss?
You're my boss.
Start talking.
Daddy. Zaddy. Don.
Speak.
My name is Mercy. I grew up on the streets. I've been hustling on my own, trying to make a living. I'm smart, I'm rugged, I'm fast, I'm strong, and I'm street smart. Láti take me higher. Boss mi, mo máa pay yín gan. Plus ni mo máa jẹ́ fún yín, mi ò ní jẹ́ minus.
Oh.
Sir, give me the opportunity to work for you.
Wow. Smart girl. Kí ló gbórúkọ ẹlẹ́ẹ̀kan náà?
Mercy. Have mercy on me, my boss.
Smart Mercy. Let's see what you can do. Rise.
Thank you, my boss.
Hold up. She's clean.
Do you know what we do here?
Distribution is pick up and delivery, pharmaceuticals.
Sẹ́yìn. Deliver ọjà tó wà lọ́wọ́ ẹ yẹn fún Sly codedly, tí kankan nínú àwa tá a wà bíbá yìí ò ní mọ̀.
Ó tè.
Kí ló fẹ́ sọ?
Mo fẹ́ bèrè pé tó bá jẹ́ pé mo ti deliver ọjà yẹn kọ́.
Now showing on Yoruba Premium Plus.
Ryan Media leleyi, this is the
I won't start with anything small. My brand is big. I'm a star. Ojú tí gbogbo ayé mọ̀ ni mí. I'm known globally. Hello. Dandan ni kí n gba 7 million ni. It's your job to source for jobs now. It's your job to get jobs because you get paid.
Now, okay, let's not even talk about the money. Let's look at the brand. The value this brand is going to add to your own brand.
The value my face is going to add to their own brand, uncle. Are you not thinking what I'm thinking?
I know, but you see, oh, it took me 6 months to get this deal.
Hello, don't say that to me.
Ryan Media là ń sọ̀rọ̀ nípa yìí. The dream of.
Ńkọ́. Ọ̀rọ̀ tó ń sọ gan bí mi nínú. Wọ́n sọ bẹ́ẹ̀ ni pé they are bigger than I am. They are not. I'm a star. I'm a big deal. You don't get it. My face is the whole essence of life.
I know, that's why they agreed to sign this deal with you. They know you're a big deal. So let's do it together.
And so let them pay 10 million naira, can't they? They can afford it.
Please, I really want us to take this contract. It took me 6 months to get it. Uncle mi tó wà l'Amẹ́ríkà ló bá mi bá ọ̀gá wọn sọ̀rọ̀. Kò dẹ̀ ní it's gonna be unfair kí wọ́n sọ pé a ṣe mọ́ torí pé owó tó fún wa. 7 million naira ṣe kékeré owó náà quarterly.
Èmi náà kì í ṣojú kékeré. Ojú tí gbogbo ayé mọ̀ ni mí. Òun ṣiṣẹ́, òun gbowó ni now. So tó bá gbéṣẹ́ wá sí wọ́n sọ pé kò tẹ̀mí lọ́rùn, máa lọ wá mi ni. Má don't come here and give me cock and bull stories pé ẹ̀ uncle ẹ̀kan l'Amẹ́ríkà ló bẹ get iṣẹ́. So tóńkù ẹ̀ bá bẹ get, ẹlòmíì lè bẹ get now.
But this is like the
I do not want this deal.
Oh, this is like the
They can pay 10 million naira.
The fifth
I won't take it.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.